Mo kí n pé ẹ kúrọ̀lẹ́, ẹ sì kú iṣẹ́ àtàárọ̀. Ìròyìn ilẹ̀ Yorùbá ló dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlìyámúyé TV and Radio. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ka àwọn òfin tó ní ṣe pẹ̀lú ìwà ipá síta, tó sì fún àwọn ilé oúnjẹ ní gbèdéke ọjọ́ 7 láti fi àwọn ilé ìtajà wọn sílẹ̀. Àwọn ọlọ́pàá wọ́n ti fi ọwọ́ òfin mú òǹkọrin tàkasúfèé Ṣeun Kútì lórí ọ̀rọ̀ ṣíṣe àbùkù títàbùkù bá òṣìṣẹ́ ọlọ́pàá kan. Wọ́n ti kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ adarí ìlú, ìyẹn àwọn lọ́balóyè nípínlẹ̀ Ọ̀yọ́, lórí ìgbésẹ̀ láti ṣe àtúnṣe tó rọ̀ mọ́ òfin àfọ̀bàjẹ́. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke ló ti bá àwọn mọ̀lẹ́bí gbajúgbajà òṣèré eré orí ìtàgé tó wọ káàlẹ̀ sùn, ìyẹn Murphy Àfọlábí, ti bá wọn kẹ́dùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún bọ̀ láìpẹ́, ẹ̀ máa yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti fún àwọn ilé ìtajà oúnjẹ káàkiri ìpínlẹ̀ ọ̀hún tó wà ní agbègbè Òkèléwó nílùú Abẹ́òkúta ní gbèdéke ọjọ́ 7 láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí àìní ìmọ́tótó ní àyíká ibi tí àwọn ìtajà oúnjẹ ọ̀hún ti ń wáyé. Ẹni tó jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ yìí, Ọlá Ọ̀rẹ́sànyà, ló fa gbèdéke ọjọ́ 7 ọ̀hún náà kalẹ̀ lẹ́yìn tó ṣe àbẹ̀wò lọ sí àwọn ibi tí ọ̀rọ̀ náà kàn ní àwọn ilé oúnjẹ tó wà ní agbègbè Òkèléwó nílùú Abẹ́òkúta ṣe ń ṣe olúlu ìpínlẹ̀ Ògùn, láti rí i wípé wọ́n ṣe àtúnṣe, wọ́n sì mú ìrúgọ́gọ́ bá bí wọ́n ṣe ń ṣe ìtọ́jú àyíká pẹ̀lú ìmọ́tótó láwọn ibi tí wọ́n ti ń ta oúnjẹ ọ̀hún. Ọ̀rẹ́sànyà fi dá ìjọba ìpínlẹ̀ yìí lójú wípé ìmójútó tó péye pẹ̀lú àwọn ikọ̀ èyí tí wọ́n ti gbé kalẹ̀ láti máa tọpinpin àti máa ṣe àwọn àmójútó ni yóò bẹ̀rẹ̀ iṣẹ́, tí wọ́n sì máa tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ ìmọ́tótó káàkiri àwọn ibi ilé ìtajà oúnjẹ láti rí i pé àwọn èèyàn wọ́n tẹ̀lé òfin tó rọ̀ mọ́ ṣíṣe ìmọ́tótó àyíká, léyìí tó jẹ́ wípé wọ́n á ṣe ọ̀rọ̀ ọ̀hún náà ní àparò kan tí ò ga jù kan lọ pẹ̀lú ọwọ́ òfin. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú òǹkọrin nì, ìyẹn Ṣeun Kútì, látàrí bí ó ṣe tàbùkù bá òṣìṣẹ́ ọlọ́pàá kan léyìí tó wáyé lópin ọ̀sẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lójú òpó abẹ́yẹfò rẹ̀ lọ́jọ́ Ajé. Ẹni tó jẹ́ ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Alkali Baba, ló fi àṣẹ ọ̀hún náà balẹ̀ wípé kí wọ́n rí wípé wọ́n rọ́wọ́ tẹ Ṣeun Kútì látàrí wípé fọ́nrán èyí tó ṣàfihàn bó ṣe ta àbùkù bá ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá tó wà nínú aṣọ iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó wáyé ní agbègbè Third Mainland Bridge, ìyẹn afárá Third Mainland tó wà ní ìpínlẹ̀ Èkó, kí wọ́n sì rí wípé wọ́n fojú ẹ̀ ba ilé ẹjọ́. Ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkó, Kazeem Alogba, ló ti rọ àwọn tí wọ́n jẹ́ adájọ́ magistrate tuntun 18 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pè sẹ́nu iṣẹ́ láti rí wípé wọ́n ṣe ìdájọ́ òdodo nínú gbogbo ìdájọ́ tí wọ́n bá ń ṣe. Ó sọ ọ́ di mímọ̀ wípé bí wọ́n ṣe darapọ̀ mọ́ ẹ̀ka ètò ìdájọ́ náà ló jẹ́ wípé láti mú àtúnṣe tó lọ́ọ̀rìn bá ẹ̀ka ètò ìdájọ́ lápapọ̀ nípa gbígbìyànjú àti sísa ipá wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, àgbà agbẹjọ́rò ọ̀hún tọ́ka sí wípé àwọn májísírèètì ọ̀hún tí wọ́n yàn ni wọ́n mú látàrí wípé wọ́n kájú òṣùwọ̀n láti di ipò ọ̀hún náà mú. Ó wá rọ̀ wọ́n láti rí wípé òdodo farahàn nínú ìdájọ́ wọn àti wípé wọ́n ṣe kinní ọ̀hún bó ti tọ́ àti bó ṣe yẹ. Bákan náà ni Àlọ́gbà tún rọ̀ wọ́n wípé kí wọ́n fi ọmọ ènìyàn ṣe àti ìwà ọmọlúàbí nínú ìdájọ́ àti ìgbésẹ̀ èyí tí wọ́n ṣe, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ojúṣe wọn ni láti ṣe léyìí. Èyí ló wáyé lákòókò tó ń búra fún àwọn 18 ọ̀hún tí wọ́n jẹ́ adájọ́ májísírèètì tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pè sẹ́nu iṣẹ́ ọ̀hún, léyìí tí ètò ìbúra ọ̀hún náà wáyé ní àyíká ọgbà àjọ tó rí sí ẹ̀ka ètò ìdájọ́ tó wà ní ìlú Ìkẹjà. Ẹni.
Tó jẹ́ Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ̀n ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Francis Alao, ti sọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ ọ̀hún láti wà ní ojúfò nínú ètò èyí nínú òfin èyí tí wọ́n gbé síwájú wọn fún ìbuwọ́lù, níyẹn òfin èyí tó ní ṣe pẹ̀lú àtúntò òfin tó rọ̀ mọ́ fífi àwọn olóyè jẹ ní ìpínlẹ̀ ọ̀hún. Òfin àtúntò òfin ọ̀hún náà ló ń pè fún èrò lágbára gómìnà ìpínlẹ̀ ọ̀hún láti máa rí wípé wọ́n rán gómìnà ìpínlẹ̀ ọ̀hún lágbára láti máa gbé àwọn olóyè kọ̀ọ̀kan, gbé wọn dé ipò tí wọ́n máa tọ́ lẹ́ni tí yóò máa wọ ìlẹ̀kẹ̀ gẹ́gẹ́ bí ti àwọn ọba láwọn ìlú káàkiri ní ìpínlẹ̀ náà, tó sì jẹ́ wípé wọ́n ní eléyìí gangan ni ó yẹ kí wọ́n ti gbéyẹ̀wò kó tó di pé wọ́n buwọ́lù. Ọba Àlàó léyìí tó jẹ́ wípé òun ni igbákejì alága àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ọba àti àwọn olóyè ní ìpínlẹ̀ ọ̀hún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ àmọ̀ràn rẹ̀ tó fi léde nínú àtẹ̀jáde kan tó fi léde fún àwọn ará ìlú. Níbẹ̀ náà ló sọ wípé ètò gbígbọ́ ọ̀rọ̀ òfin ọ̀hún, ìyẹn àtúntò òfin ọ̀hún tó máa wáyé nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ ọ̀hún, ló jẹ́ ohun èyí tó jẹ́ gbòógì tí wọ́n gbọ́dọ̀ bójú wò kó tó di wípé ìbuwọ́lù ọ̀hún náà wáyé. Bákan náà ló pohùn réré lórí àbá ọ̀hún léyìí tó jẹ́ pé ó jẹ́ ohun tí kò fẹ́ẹ̀ faramọ́ àṣà àtìṣe èyí tó jẹ́ ti àwọn èèyàn ní ìpínlẹ̀ ọ̀hún, ṣùgbọ́n tó sọ wípé ó wá ti di dandan báyìí láti bójú wò ó nítorí ó ń bọ̀ ó ń bọ̀, àwọn náà ládẹ́ẹ̀dẹ́. Bákan náà ló sọ pé eléyìí yóò ṣe ìrànlọ́wọ́ láti dẹ́kun ìkọlùkọgbà láwọn ibi ẹnu àlà tí ó máa ń sábà wáyé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti ṣàpèjúwe ikú olóògbé gbajúgbajà òṣèrékùnrin Maruf Afọlábí tí gbogbo èèyàn mọ̀ sí Murphy Àfọlábí gẹ́gẹ́ bí ohun tó kọni lóminú àtomi òde. Ó ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé ó farajì títí dé ojú ikú nípa ṣíṣe àwọn eré àgbéléwò èyí tó jẹ́ pé ó gbé àṣà àtìṣe wa lárugẹ, tó sì ń ṣe ìgbélárugẹ ìwà ọmọlúàbí. Gómìnà Adeleke nínú àtẹ̀jíṣẹ́ èyí iṣẹ́ ìkíni ìbánikẹ́dùn tó fi ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé náà léyìí tí ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Ọláwálé Rasheed, fi léde lọ́jọ́ Ajé, ṣàpèjúwe ikú olóògbé náà gẹ́gẹ́ bí ohun tó jániláyà lọ́pọ̀lọpọ̀. Murphy Àfọlábí òun náà ló jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ ọmọ agboolé kan èyí tó jẹ́ pé wọ́n gbójúgbóyà nínú èdè àbínibí, tí wọ́n sì mọ̀ gẹ́gẹ́ bí òṣèré eré orí ìtàgé tó fẹ́ràn láti máa lo èdè abínibí láti máa fi ṣe àgbékalẹ̀ àwọn eré ọ̀hún, tó sì ń ṣe ìgbélárugẹ àṣà àti ṣe. Murphy ọ̀hún náà ni ìròyìn fi síta wípé ó dolóògbé ní òwúrọ̀ kùtù ọjọ́ Àìkú lẹ́yìn tó ti ṣubú níbi ibi tó ti ń wẹ̀ yẹn nílé ìwẹ̀ ní agbègbè tó wà ní kan ní Ìkòròdú, ìyẹn nílé rẹ̀ nípínlẹ̀ Èkó. Kí n tó mú ìròyìn náà wá sópin, ẹgbọ́n àwọn kókó inú rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ka àwọn òfin èyí tó rọ̀ mọ́ ìwà ipá, tó sì fún àwọn ilé ìtajà oúnjẹ ní gbèdéke ọjọ́ 7 láti kúrò láwọn ibi tí wọ́n ti ń tajà. Iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin mú gbajúgbajà òǹkọrin Ṣeun Kútì lórí ẹ̀sùn títàbùkù sí òṣìṣẹ́ ọlọ́pàá kan. Wọ́n ti rọ àwọn tí wọ́n jẹ́ olórí ìlú láti rí i wípé wọ́n kọ àwọn òfin èyí tó ń pè fún àtúntò òfin tó ní ṣe pẹ̀lú oyè jíjẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Adeleke báwọn mọ̀lẹ́bí Murphy Àfọlábí kẹ́dùn lórí ìpapòdà òṣèrékùnrin náà. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafisáyọ̀mí Àjíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn, tó tún jẹ́ olóòtú fún àwọn ìròyìn wa àti ètò wa. Ẹ kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí www.facebook.com/aliyamoyetv/radio. Bákan náà lójú òpó Twitter @iyamoye_tv, lójú òpó YouTube ẹ lè darapọ̀ mọ́ wa lórí Aliyamoye TV. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa ní ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé Lórúkọ mi, ó dìgbà.